Gbogbo ilé la kí o, gbogbo ènìyàn. Ẹ pẹ̀lẹ́, bó o ní lockdown lọ́dọ̀ tiyín? Mo mọ̀ pé ilé ti sú yín. Ọlọ́run kúkú ṣàánú wa. Wọ́n ní pé kinní kan tó ń ṣẹlẹ̀, gbogbo ilé ló bá ó lágbára. Wọ́n ní self isolation. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti torí self isolation, wọn ò tiẹ̀ kí, wọn ò béèrè ara, wọn ò béèrè ẹnìkankan mọ́. Kò sẹ́ńfẹ́ kú. Ṣùgbọ́n ẹ dákun, wọ́n ń sọ̀rọ̀ nípa self isolation. Wọn ò ní kẹ́ ẹ sá fún gbogbo ara lé yín. Ẹni tẹ́ ẹ bá rí pé kò tí ì jẹun, ẹ dákun torí tọlọ́run, ẹ bá wa fún wọn lóúnjẹ. Torí ẹni tí ò ṣiṣẹ́, ẹ ibo lẹ ti fẹ́ jẹ́ kí wọ́n rówó kán fi jẹun? Ẹ má yẹ kó dìgbà tí a bá tó wá ń gbé pot ọbẹ̀ yín lé, tàbí tá a bá tó wá ń gbé rice tẹ́ ẹ gbé sórí iná. Ẹ dákun, ẹ fáwọn èèyàn lóúnjẹ o. Ẹ Ọlọ́run ó ṣàánú wa, torí nǹkan tó ṣẹlẹ̀ báyìí, gbogbo wa ní ó jọ dé bá. Tẹ́ ẹ bá rí i pé ọmọ ẹnìkan yìí tí ì jẹun, ẹ dákun, ẹ fún un lóúnjẹ o. Eléyìí tá à ń sọ ń sìn tó ń dàbí àwàdà, torí pé láìpẹ́ láì jìnnà, àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí ní máa wọlé láti lọ́ọ́ máa gbé pot ọbẹ̀, láti lọ́ọ́ máa gbé pot rice. Ìwọ tó bá tiẹ̀ sì rí orógùn rẹ, kó o dúpẹ́.